Olúbe kì í ṣe tolè, kì í ṣàfọ́ra orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ní ọ̀pọ̀ ọdún. Ọmọlúfẹ́ lámùrẹ́ ọmọ máa ń bá owó rẹ mọ ìpè ọ ní ẹrù jẹ̀jẹ̀. Àbú olúfìyà kejì ọmọ, àbú ojú mi ẹ̀ṣọ́ ọmọ ojúra bẹ lọ́gẹ́ngẹ́. Wọ́n láì dúró kí wọ́n nífẹ̀ẹ́ wọn ni a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Tóńgá tó ń bẹ̀rẹ̀, tóńgá tó ń bẹ̀rẹ̀, Adémọ́lá o. Mo ní tóńgá tó ń bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ òǹbolú. Bó bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ wọn ni, tó bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Ojú bíntín ni wọ́n fi wo Olúwa rẹ̀. Ọkọ ọdún ọmọ ní àdìmúlà níbi ojúmọ́ tí gbé mọ́ wálé ayé, mo kí ọ ní gbèjègbèjọ. Ọ̀nífẹ̀lẹ́ ìsòpin lágbára Ọlọ́run ọba. Ogbó àtọ̀ gẹ́rẹ́rẹ́ àgbófọwọ́páwọ́ àfẹ́rígì jóbi. Ibi barapa ńlá bẹ́ẹ̀tù nínú oko bàbá Dẹ́nìkẹ́ o. Ibi gìjàgìjà ńlá bẹ́kùn kò ní rẹ̀ ọ́ ara rẹ̀ ò mọ̀lẹ́ ní òjòjò níṣòwò. Òjòjò níṣòwò kó má lè nàjà kòkòkò lárọ̀ ń tálẹ̀. Ẹni bá ní ọ̀pọ̀ síwájú ẹ̀ kú. Ọ̀ nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́ bọ́ ọba tí ń lọ kọ́mọdé. Ajínigbé onírè ọlágbára Ẹlẹ́dùmarè yọba. Bàbá Yẹ́misí, bàbá Adédoyin. Ọmọ èétọwọ́ oníkọlà kú. Ikú oníjọ́mọ̀gbà lọ́wọ́ ọ̀rẹ́ aya oníkú mọ́ ọ lórí. Ìwọ náà ní ọ̀sọ̀nù láàrin ọmọ ọ̀rọ̀ rẹ tí wàá dùn yé Elédùmarè oníjòdò júrú. Kó ọdún ọmọ olúfẹ́ àbúrẹ́ mọ́ dábí ẹ̀dùn mọ́rọ̀ bí òwe. Dákun lẹ́gbẹ̀rà nílẹ̀ ọ̀dìdì ọdún ẹ̀ lóde. Ọdọọdún ní lásọ lógúnlógún. Ọdọọdún ní kànṣó lọ́gbọ̀n lọ́gbọ̀n. Níwọ̀n ìyá mọ́dún kọ́ ti lé nínú owó kọ́ ti lé nínú ọ̀la torí èlé lé lóbìnrin ra ń bọ̀ lọ́jà. Ọ̀nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Bá mi àgbàlagbà ẹ mọ̀mọ́ kú ọdún ooo. Ọ̀rí ẹni nímú ní mọ́ ní èèyàn, nímú ní mọ̀ èèyàn, ẹni tó mọ rírì rẹ̀ ló ní kí n wá kí à ń kọ́ni. Chief Israel Idowu Fiwagboyè of Ikare Kingdom of Lagos State ló ní kí n kí ọ ní gbèjègbèjọ. Ó ní bọ́ ọ bá ṣe léyìí.